Hello everyone, welcome to Toyeen Talks. Welcome back to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. If you're new here, we are so happy you find us. Please don't forget to like, subscribe, and hit on the notification bell so you will be notified for more upcoming videos. In the comment section, please note the derogatory comments. Thanks for watching. Till I will see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Àpọ̀kọ̀jayé ọ̀dájú, òṣìkà ìyàwó, ronú rẹ̀ wò, ẹ̀rí ọkàn rẹ̀ á dá ọ lẹ́bi, tètè jẹ́wọ́, ẹ̀san ń bọ̀. Ẹ sáré wá, ẹ wá wẹkún apọkọjẹ, oníṣìná, alágbèrè obìnrin, òjòwú obìnrin. Ah, mi rántí orin Báyọ̀wá Films yẹn dáadáa. Èrè rẹ̀ ó èrè àgbèrè, ikú ọ̀rọ̀ ní dẹ̀dẹ̀ gbò. Èrè rẹ̀ ó èrè àgbèrè, ikú ọ̀rọ̀ ní kò gbóògùn. Èrè rẹ̀ ó èrè àgbèrè. Ṣé ẹ ti rí? Ẹ̀yin obìnrin ẹgbẹ́ mi ni mò ń bá sọ̀rọ̀, ẹ jẹ́ á jọ ṣe meeting wa. Ṣé ẹ rí? Ṣé ẹ ti rí nǹkan tó ṣẹlẹ̀ sí Doris? Why Doris was crying, wailing, saying mi ò ní lè gbà, kí ni Pastor Chris fi yé? Ó jẹ́ mọ̀ wípé nada ò lè ṣe. Why she was still on social media? Right? Kí ni wọ́ọ̀sì gan? She's still on social media, granting interview, making her demands known. Say, who are you leaving me for? Wọ́n ti ṣe wedding. Ṣe rí interview ìyàwó tuntun? Ó ní, "I can't wait to carry his children, to have a replica of him." Ṣé o ti rí wọn? That is it. Bí ilé ayé ṣe rí nìyẹn. Tó o bá ti lóò máa gbèrè ṣe, my husband cheated and I must cheat. Ayé ara ẹ ló ń bàjẹ́, ìwọ ló ń fara ẹ̀ṣẹ̀ sín. No man values a woman tó wà lábẹ́ ọkùnrin tó ń yálè, irrespective of whatever he tells you. Kó máa sọ fún ẹ wípé ohun tó máa ń sábà sọ fún yín ni wípé, how can a woman treat such a beautiful woman like you this way? Ká níwọ ni mo fẹ́ ni, ká níwọ ni mo rí ni, ayé mi ìbá má rí bí eléyìí. Lọ́kàn rẹ̀, a máa fi ọ̀pá ayé ẹ̀ ló máa bàjẹ́, òṣì ló máa ta ẹ́, èmi á gbérú ẹ sí ilé. No man respect any woman tó bá wà lọ́dọ̀ ọkùnrin tó tún ń yàlè. Ex ẹ tó ń text, tó ń fi òwò ẹ ránṣẹ́ sí, tó ń tọrọ owó lọ́wọ́ ẹ̀, kò value ẹ. Ó kàn dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run mà ṣe ò tó jẹ́ kí n fó lórí burúkú yìí bọ́. Gbogbo nǹkan tó o fẹ́ gbọ́ ló máa máa sọ fún ẹ, gbogbo ẹ̀tàn tó o fẹ́ gbọ́ ló máa máa sọ fún ẹ. Bó tó bá wá di ojú kan rán gidán, tó bá di wípé choose somebody, the guy will choose himself. His wife tó ń sọ fún ẹ wípé òun sì fẹ́, his wife tó ń sọ fún ẹ pé kò fine, his wife tó ń sọ wípé o beautiful jùlọ, o neat jùlọ yẹn, the man will choose his wife. Bó ṣe rí nìyẹn. Ìwọ nìkan ló máa kù. Tó bá ti dá àtọ́jà bá ti dá pàtẹ́pàtẹ́ ló máa kù. Ẹ máa wà nílé ọkọ, ẹ máa ṣe rice, ẹ fi ṣàkì, ẹ fi ẹ̀dọ̀, ẹ fi panla, ẹ fi turkey, ẹ gbé drinks sí ó dé ọ́fíìsì. Ẹ̀yin kọ́ lẹ fẹ́ jẹ́, àlè lẹ́ lọ gbé fún. Àbí mo parọ́? Ọbẹ̀ tí ọkọ yín ò lè jẹ́ nulẹ̀, àlè lẹ́ ń sè fún. Á dẹ̀ máa sọ pé, "Ah, obìnrin dáadáa ni ẹ, ṣé nǹkan tọkọ ẹ ń jẹ náà rèé tí ò fi value ẹ? Ká níwọ ni mo fẹ́ ni." Ó kàn wò pé olórí burúkú, ó kúkú mọ̀. Ọ̀pọ̀lọpọ̀ nínú yín máa gba permission lọ́wọ́ àlè kí ọkọ yín tó fọwọ́ kàn yín. Mo ti rí chat kan rí tí bọ̀bọ̀ kan send sí mi. His wife was telling his àlè wípé, "I won't allow him touch me." Àlè ń sọ fún ìyàwó ilé wípé jẹ́ kó ṣe lẹ́ẹ̀kan tí ẹ̀ fún ṣe fún ṣe, ó mọ̀ pé kó má lọ gbé mágùn lé ẹ, ká mọ̀ bóyá kò gbé mágùn lé ẹ. Ó ní, "Okay, it's just one round o." Àlè, ìyàwó ilé ó sọ fún àlè. Bẹ́ẹ̀ ṣe ń ṣe nìyẹn, kò ṣàjòjì sí yín. Ẹ ti sọ òṣì, ẹ ti sọ ìbàjẹ́, ẹ ti sọ the norms. Ọ̀pọ̀lọpọ̀ nínú yín, ẹ fi ọkọ lẹ̀, ẹ lọ fẹ́ ẹlòmíì. Ẹni tẹ́ ẹ fi sílẹ̀ yẹn, ẹ tún máa bá dálè in the name of bàbá ọmọ mi ni. Ẹ ti ilé ọkọ yín lọ kó aṣọ sọ́rùn, ẹ ní bàbá ex yín kú, ìyá ex yín kú, ẹ lọ ṣèyàwó ilé ń bẹ̀. Mi ìgbọ́rí ẹ̀ rí. Onídọ̀tí, olóòórùn, oníyà. Ẹ lọ ṣe ẹ lẹ lọ ṣojúṣe ọmọ. Àwọn ọmọ tí ò ń ṣàròbó tẹ́ ẹ lè kó ránṣẹ́ káwọn ọmọ lọ ṣojúṣe ara wọn, ẹ ṣe ìyàwó ilé ojúlé méjì. Tá bá dẹ̀ fẹ́ sọ̀rọ̀, ẹ ní ṣé kán má wàá sọ̀rọ̀ ni.
Kí ni wàá tí ex ẹ̀ ń sọ tá ẹ lè sọ lórí fóònù within one minute? Ok, ṣé káwọn ọmọ wa? Ok, mo ti send owó school wọn, thank you. Ó yẹ àwọn ọmọ gan ló yẹ kó máa bá bàbá wọn sọ̀rọ̀. Irọ́ ni, ajá ti yín rorò ó ṣojúlé méjì. Báyé yín ṣe máa ríre. Ṣe é ti rí ti Doris? Bó o láyà ó ṣèké, bó o rí kú gá ó ṣòótọ́. Ṣé o ti rí Doris? Ṣé o ti rẹ́sì tó ń ṣe káàkiri ìgbà á kàn pariwo pariwo náà ní adákẹ́? Ṣé ẹ ti rí kọkùnrin tàtọ̀rùn kóbìnrin tàtọ̀rùn? Bó ṣe jẹ́ wípé Chris jẹ́ pásítọ̀ tó yẹ kí gbogbo èèyàn sọ wípé à kò possible káwọn lọ church ẹ̀ mọ́. Ṣé ẹ rí pé church ẹ̀ máa kún sí ni? Ṣé ẹ ti rí táwọn ọkùnrin sọ wípé you have not heard from Chris? Ṣé ẹ ti rí tó ń bò ó? Ṣé ẹ ti rí pé obìnrin náà ń dá lẹ́bi? Ẹ báyìí alágbèrè ṣe ń rí nìyẹn. Bá rí oníṣẹ́ èyí tá à ń sọ yìí báyìí lára yín tẹ̀ wò mí báyìí, alágbèrè wà nínú yín tẹ́ ẹ̀ ní jáwọ́. I love him, òun ni bá fẹ́. Bọ́lọ̀ ṣe máa bójú ẹ̀ jẹ́ náà nìyẹn, bó ṣe máa ṣẹ̀sìn awọ́rò náà nìyẹn. Tó bá wù ẹ́ kò gbọ́. Ó ní òun ti ṣe a lot of sacrifices. Ọ̀pọ̀lọpọ̀ nínú yín ẹ ní support ọkọ yín nínú ilé. Ọkọ yín á sanwó ilé, á sanwó school ọmọ. Àlè lẹ máa lọ yá lówó, àlè lẹ máa lọ kówó fún. Àbírọ́ ni mo pa? Ọ̀pọ̀lọpọ̀ nínú yín, tí àlè bá sọ wípé kẹ́ ẹ lọ pa ọkọ yín, wípé òun máa fẹ́ yín, ẹ lè ṣe é. Ẹ ayé gbogbo yín máa làbà sketchy láàsì náà ni. Ó máa ta pàù pàù bí ìbọn náà ni. Tẹ́ ẹ bá gbọ́ pàù tìyín ló ta. Tó bá wù ẹ́, eléyìí tó rí yìí, kò fi ṣàríkọ́gbọ́n, kò jáwọ́ nínú àpọ̀n tí ó yọ. Tó bá dẹ̀ máa wù ẹ́, continue títí ẹ fi máa bàjẹ́. Mo wí iná, mo dákẹ́. I hope I've been able to convince you wípé ìyàwó ilé tó bá ń dálè, àbàtà rẹ̀ jẹ́, àpọ̀kọ̀ àbàǹ tó dáa jẹ́. Ire o, bye.